Ọlọ́run tó lágbára.
A prophet, powerful man of God that's been When I was sent to come, I looked at him, I'm too young to this man.
Ìránṣẹ́ Ọlọ́run tó lórúkọ ni. Bàtà ránṣẹ́ sí mi pé kí n wá. Mo rò pé mo kéré sí wọn. Kí ló mi fẹ́ sọ?
What will I say? What will I tell him?
Wọ́n ní kí n ṣáà wá.
He said I should just come.
Wá délé.
And I got to his house.
Wọ́n kọ́ nígbà mi
The first thing that I saw made me afraid.
Mi ò ronú ẹ̀ láyé.
I never thought of seeing such a thing.
Mo ṣe wọlé, mo bọ́ ọmọ kan
As I entered, I met a child at the sitting room.
Pàdé ọmọ yẹn mọ́.
They carried the child immediately.
Sí yàrá.
They put the child in the inner room.
Sílẹ̀kùn.
And they locked the child up. And I sat down.
Bẹ̀rẹ̀ sí í rò.
I began to think of what I saw.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Wọ́n á jáde sí mi.
And they came out to me. Oh, they greeted me.
Ẹ pẹ̀lẹ́.
Welcome.
Ẹ má bínú.
Don't be annoyed.
Ara nǹkan táwọn ń sìn.
That's one of the things where they said they are serving.
Ọmọ yẹn ò gbé jáde o.
That child, they couldn't bring that child out.
Ilé ẹ̀ náà máa tì.
They will lock that child up in the room.
Máa wà.
Will be in the room.
Ìgbà náà.
They gave the child nanny and they were taking care.
Wọ́n dẹ̀ ń tọ́jú àwọn. Wọ́n gbọ́dọ̀ fáwọn èèyàn ayé
They were praying for others. People were getting freedom, but theirs, they locked their own up in the inner room.
Tí wọ́n ti mọ́nú yàrá.
Battle.
Wọ́n á jókòó.
I sat down and said, "Daddy,"
Wọ́n lè tó wá
he said, "You sent for me.
Kí lè mi fẹ́ ṣe?
What will I do?"
Wọ́n ní àwọn tí wà lórí àdúrà ti pẹ́.
He said they have been on this prayer point for long.
Olúwa sọ fáwọn pé
But the Lord told them that I'm the one that they should call.
Ohùn Olúwa làwọn tẹ̀lé.
That they only follow the voice of the Lord by calling me.
Wọ́n ti bẹ́ẹ̀ kọ́ mò ń lọ.
That's not where I'm going.
Ibi tí mò ń lọ ni pé ogun wo ló ya
This is where I'm going. What battle is the maddest in your life that will not allow you to appear, that will not allow you to sleep, that will not allow you to amount to your mates, that will not allow you to walk as an important person?
tí ò jẹ́ lè jáde tí ò jẹ́ lè sùn, tí ò jẹ́ bẹ́gbẹ́ pé
That's why I'm saying some people be using big vehicles.
Ogun ya wèrè sáyé ẹ̀.
They have maddest battle in their lives.
Tó wá ń jẹ lọ́wọ́ tó bá yẹ
See people that are wearing clothes and wearing clothes. You see, this person is okay, but there's a tough battle in that life.
Alẹ́ mi àti ẹ̀rí gbà o.
It is mercy that we have obtained.
Ẹ jẹ́ àforúkọ Olúwa.
Let us call the name of Jesus out loud. Oh Lord, what battle is the toughest in my life that will not allow me to amount Get out of my life.
Ogun wo ló ya wèrè tí ò jẹ́ bẹ́gbẹ́ Jáde láyé mi. Bẹ́ẹ̀ni, Jésù pàṣẹ ńjọ́ yẹn.
Jesus decreed the other day.
Ó ní kí àwọn ẹ̀mí yóò ṣe Jáde.
He said, let those spirits, let them get out of that life.
Ìyẹn la wà yìí.
That is where we are now.
Kótà la wà yìí.
We're at that junction now.
Wọ́n ṣe wọnú omi yẹn náà lọ.
Enter that river. That as the spirit entered into the river and disappeared in there. You too, I want you to decree.
Ogun tó ya wèrè sáyé mi.
All the battle that is the madness that is not allow you to amount to my mates.
Ẹ̀mí líjíọ̀nì.
The spirit of legion in my life.
Ó fẹ́ sọ mí dára gádàrá.
I want turn me to the man of God.
Jáde!
Get out!
Ó yá àdúrà.
Holy Ghost!
Ẹ̀mí Gádàrà nínú ayé mi, ó yá jáde, jáde, jáde,
That stubborn battle, oh God. That refuse. Lord, I'm at that junction where Jesus I
ó yá jáde, jáde láyé mi, láyé àwọn ọmọ mi.
In the name of Jesus.
Láyé láyé ọmọ mi, ogun tí ya wèrè tó pé lórúkọ Jésù, jáde, jáde, jáde.
Jesus, our Lord, amen.
Fire.
Àdúrà kan ló ń bá ẹ.
You are not praying yet.
Ẹ rí bàbá gẹ́ tó ń gbàdúrà jù wá lọ.
See, Baba even is praying more than us.
Wọ́n bá lórí pé wọ́n kì í ṣèpàdé àwọn olòṣì.
Because he's not in the midst of the non-entity. He doesn't
Kò jábọ̀ pé olòṣì kan l'association.
He doesn't allow us to know that those people, they also have association.
Wọ́n máa ń sọ.
The Lord said it.
Ẹ wá church mi láìpẹ́.
Yes, sir.
Ẹ bá ṣe pọ̀ tó yẹ.
Yes, sir.
At least to the glory of God, my service Sunday. Ayé kàfà ayé kàfà.
I'll count 500 people on Sunday service.
Ẹ àwọn tó máa tò lẹ́nu ọ̀nà lọ́dọ̀ lọ́fíìsì báyìí, wọ́n máa ń lọ after service.
Those that line After service, those that will line up on the front of my office, they'll be up to 200.
Kí ló fẹ́ gbà?
What do they want to collect? Money, transportation, money for food, money for the school fees of their children, money for this, money for the house rent, All manner of.
Owó school ọmọ, owó ilé, ìgbà wo? Wọ́n á sọ fún wọn.
I will not told them, we are not doing this again.
Wọn náà gbàdúrà kọ́ mọ́ fọ́lọ́.
You to pray so that you can be giving unto God.
Wọ́n ti kí mi pè é.
So that you can give it unto God.
Mọ́ fún Ọlọ́run.
You pray so that you can give unto God.
Fọ́lọ́run.
If you cannot give unto God, then you have come to a wretched life.
Ayé ìyà ló wá. Ayé kí ló pè é?
I come to a wretched life.
Ayé ìyà ló wá.
You have come to a wretched life.
Tó bá pè é lọ́mọ Ọlọ́run.
And if you call yourself a child of God, or expect the prophet, you have been collected from the prophet.
Èrè tí wòlíì máa fún ọ. Ọba lọ́wọ́ wòlíì. Ogun ti jà ẹ́ o.
You are inflicted battle.
Ogun gidi, ogun gidi jà ó tọ̀.
It's a terrible battle that you are inflicted with, and you do not know yet.
Kó gbàdúrà gidi àjò Mo fẹ́ padà sí kébì lọ́wọ́ fún wòlíì.
I want you to pray On this journey. I want to go back and begin to give my prophet. I don't want to collect from him again.
Mo máa sọ fún wọn
I want to tell them in my church.
Ẹ wá sà, àmọ́ olóríire ọmọ.
We don't know the child that will be fortunate.
Ẹ́ Àṣẹ kí mo pè é?
The one that the
Àmọ́ lóríire.
Bàbá àbí mo parọ́ sà?
We know.
Bẹ́ẹ̀ni.
We know.
Àmọ́ olóríire ọmọ.
We know the head, those fortunate children that we have. We know them.
Àwọn kan ra bàtà.
Some children will buy, They'll buy clothing.
Wọ́n ra aṣọ. Wọ́n ra gbá.
They'll buy this.
Àwọn kan mọ̀ dáná.
Some children will be bringing food.
Wọ́n mọ̀ pé pọ́ọ̀tù ọ̀nà dá.
They'll be carrying food. They want to prepare food.
Mo ti gbọ́ láṣẹ.
I said, "I have cooks already."
Wọ́n dẹ́bi ẹja wọn ó ṣe.
They said, "Let us just cook for you." And I told them, I said, Leave the midst of the cooks.
Ẹ lọ bọ́ sínú ẹgbẹ́ tí
Go and enter into the midst of those that will give the prophets.
Pariwo!
Shout!
Gbogbo ogun tó di wèrè sáyé mi.
Every battle that is like the mad battle in my life, stubborn battle that are not allow me to speak my Get out!
Ọ̀yà àdúrà.
Lórúkọ Jésù, jáde, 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 jáde. Jáde, lórúkọ Jésù, jáde, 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 jáde. Gbogbo ẹgbẹ́ tíyàwó sínú ayé mi, lórúkọ Jésù, jáde, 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 lórúkọ Jésù.
Ogun tó sọ mí dẹrú ẹgbẹ́.
That are turning to slave to my mates.
Fàyè mi lẹ̀.
Ní kòríta ìgbésí kí ni o?
At this junction, let us speak.
Ogun tó ṣe kí ni tó sọ mí dẹrú ẹgbẹ́.
Turn me to the slave to my mates.
Ọjà tara wa, ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà ní kòríta ẹ̀.
I want you to pray at this junction.
Mo ì máa sọ̀rọ̀ díẹ̀ fún yín lálẹ́ yìí.
I will speak a little to us this night.
Ogun tó sọ mí dẹrú ẹgbẹ́.
Battle has turned me slave to my mates. He said, "Let it leave my life."
Kó lè kí bọ̀ pé. Ó yá àdúrà.
Fàyè mi lẹ̀, iṣẹ́ mi lẹ̀, fọmọ mi lẹ̀, fàyà mi lẹ̀, ogun tó sọ mí dẹrú ẹgbẹ́, lórúkọ Jésù, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀. Fàyè mi lẹ̀, aya mi lẹ̀, ogun tó sọ mí dẹrú ẹgbẹ́, lórúkọ Jésù, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, lórúkọ Jésù, fàyè mi lẹ̀. Fire.
Amen.
Amen.
Alábàbí wèrè kan náà lógo.
Who knows that the man of Ghana also has glory? He has glory.
Ó náà lógo.
That man also has glory.
Ògo wáyé.
He brought glory to this world.
Ajíhìnrere tó ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ní kété tó gbà wòsàn, ó propagate
As soon as he was healed, he began to propagate the gospel in his town.
Ẹ̀rí
Kò sẹ́ni tó mọ̀ pàjíhìnrere.
Ẹ̀mí wèrè paná ògo mọ́ lára.
Spirit of madness killed the glory over him.
Pariwo.
Let us shout.
Ogun tó paná ògo mọ́ mi lára.
Ogun tó pa lógo mọ́ mi lára.
Ogun tó kí bọ̀ pé.
Ogun tó pa lógo mọ́ mi lára.
Láyé mi.
Jáde!
Kó tó kí bọ̀ pé.
Kó jáde.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ogun tó pa lógo mọ́ mi lára. Jáde láyé mi, jáde láyé mi, jáde láyé mi, jáde láyé mi, lórúkọ Jésù. Ogun tó pa lógo mọ́ mi lára. Láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde. Ogun tó pa lógo mọ́ mi lára. Láyé mi jáde, lórúkọ Jésù. Láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, ogun tó pa lógo mọ́ mi lára. Láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, ogun tó pa lógo mọ́ mi lára. Láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde. Fire.
Ẹ má bínú wa. Ṣé ẹ̀yin kẹ́kẹ́ ní interpreter bá? Ẹ̀yin kẹ́kẹ́.
Ẹ̀yin ni báyìí.
Bàbá sáwọn ní interpreter yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí sẹ́kẹ̀tẹ̀ lọ pàṣẹ fọlọ́. Ọlọ́run pé bàbá yìí ga jù bí òtí. Mo rí pé tó bá ti lo òkè wá fà yín dání. Níwájú ọmọ jẹun. Ṣùgbọ́n ẹ má dà. Ẹ má lè kí bọ̀. Ẹ má lè sọ̀rọ̀ òní lẹ́yìn o.
Ṣẹ́rí pé bàbá yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ much.
I don't want to talk much about his calling.
Pé bàbá yìí máa dà o.
His calling is so good.
Àbí ìpè abiyamọ ni.
It's the call of the parental with gets annoyed.
Yeah.
Kò ní sọ̀rọ̀ o.
He won't say anything.
Ìpè ẹni mọ̀ bínú.
The call that will be getting angry.
Ẹ́ òun kò ní sọ̀rọ̀.
He too will, he won't say anything.
Ṣùgbọ́n ìpè yá ṣe kí ni?
But the calling will be getting
Mọ́mí, ìbò lọkọ yín ṣe rí?
Kò sí solution.
Ẹ́? Ẹ̀yin jẹ́ máa ń sọ ọkọ yín wà fún mi.
You have to, she was always very careful.
Kò ní sọ̀rọ̀ o.
He won't say anything.
Ṣùgbọ́n ìpè yóò ṣe kí ni?
But the calling will be speaking.
Tó bá dẹ̀ bínú, problem ni pé kò lẹ́tù.
And once it gets angry, it's a problem. It doesn't have any, you can't appease it.
Orí jàjọ.
Kò sí kí mo pè é.
It has no
Ẹ má bínú o, ó gbẹ̀yìn ọmọ mountain top.
All mountain tops.
Ẹ lọ yẹra yín wò dáadáa.
Go and check yourself properly.
Ẹ ṣe kí mo pè é.
Go and check yourself properly.
I don't want to go there. But ẹ̀mí Ọlọ́run gbà mí láàyè.
Mi ì fẹ́ lọ síbẹ̀ yẹn. Spirit of God did not allow me.
Yẹra yín wò dáadáa.
You check yourself properly.
Ìgbẹ́ tó a mọ̀ pé wọ́n mọ̀ pé ìrìn àjò yẹn ò pé ó better kó o jáde káyé ẹ bàjẹ́ mẹ́rin.
Everyone that knows, if you know that this journey is not it's better you leave for your life to be destroyed in there.
Kò síjà ń bẹ̀ sà.
No fight in there.
Kò pé mi.
It's not profitable to me.
Jáde.
Let me just go.
Ẹ́ ó ṣe ṣe kó o rí àánú bọ̀ kó jáde.
Obtain mercy if you leave.
Bọ̀ kó o wà bẹ́ẹ̀ kó ọmọ bá nǹkan jẹ́.
But if you're there and be destroying things, to be so bad, to be bad.
Ah, ah, ẹ ṣe ha. Ó tàn wá fi ogún lẹ̀ fún ọmọ ọmọ ọmọ.
Person will leave battle for the children, children will leave battle for I'm not joking.
Mi ò ṣàwádà o. Mi ò ṣàwádà o.
I'm not joking.
Mi ò ní sọ̀rọ̀ fún yàn torí owó o.
I won't sell everybody because of money.
Máa sọ Ọlọ́run ti bless mi.
God has blessed me. I used to say.
Owó nìkan máa ṣe múra lé káàkiri sí.
I'm not pursuing that again.
Ọ̀dọ̀ ayé àtọ̀wá.
To another life.
Ọlọ́run jẹ́ ká padà di ẹ̀dá tó jẹ wọ́n. Máa sọ tí n bá máa sọ bọ́lọ́run ṣe sọ.
We won't beg again. I will say it as God has said.
Kí mílíọ̀nìyà tó padà pé nítorí wàá wí ní kì í ṣe owó ẹ̀wọ̀n retí.
I will say, this is what the Lord has said. I'm not expecting your money.
Òfin lẹ̀ fine.
If you leave it, fine.
Òfin lẹ̀ fine.
If you don't leave it, fine.
Ọlọ́run tó ṣiṣẹ́ òkú òṣìṣẹ́.
The Lord is working, will continue to work.
Tó bá mọ̀ pé kò pé ẹ jáde.
If it is not profitable for you now, get out.
Káyé ẹ bàjẹ́ Tọ́lá àwọn ọmọ jẹ́ ń bẹ̀ o.
For your life to be destroyed in there. Because your children, children will suffer for your mistakes.
Àwọn ọmọ ṣe kí ni?
Ọjẹ́ ń bẹ̀.
Ó jẹ́ ń bẹ̀. Bàbá, màá bẹ̀ yín torí Ọlọ́run. Mo fi Ọlọ́run bẹ̀ yín sà. Mo fi Jésù bẹ̀ yín sà. Àwọn kan wá bá yín. Bóyá tẹ bá délé ni o, ó lè ṣe díẹ̀ o. Ọ̀rọ̀ tó máa gbọ́ ọ̀rọ̀ bàbá yìí ni Olúwa ni ẹ má dà sí. Musa, tí wọ́n ti bàjẹ́ already o. Ẹ má dà sí o. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ má dà sí o. Ah, ẹ̀kẹ́ mo ti gbọ́. Ẹ̀rẹ̀ wọ́tò. Kí á ṣe kí mo gbé? Ẹ jẹ́ kó bá gbé jìyà. Wọ́n hùn ni.
Planning it.
Wọ́n jìyà.
But they will suffer for what they do.
Wọ́n yìí kí mo gbé. Ó lè jà lórí trip táwa yìí náà ni. Ó lè jà lórí nǹkan míì ìmọ̀.
Maybe it's on another thing, I don't know.
Ọ̀tún tó hún.
But they are planning it already, but they will suffer it.
Ẹ sísà, kò sẹ́ni tó make profit lórí trip yìí. Èmi tí mo tó ìbò fowó kówó yín ni.
I added to the money.
I put 104,000 lórí owó ẹnì kọ̀ọ̀kan.
On the money of each person, I added 140,000.
Gbogbo ẹ̀ mo ṣí fún àwọn.
I showed
I showed them the price, I showed them the ticket, I showed everything mo fi hàn wọ́n.
I showed him everything.
So kì í ṣe bóyá pé wọ́n jèrè àbí pé wọ́n ṣe business ara yín.
No business on anybody.
Èmi tí mo gbaṣẹ́ mo tó fowó kún ni. God, mo sọ mo ní ìran yìí mo fẹ́ kó ṣe kí ni?
I want
Kó ṣe.
Yes.
And I bought my own ticket. 1,480,000 ra ticket.
I bought my own ticket.
Bẹ́ẹ̀ ni ra ticket. Ẹni pé bàtẹ́ rí mi lẹ́tí ọkọ̀ rí mi lẹ́ bàtẹ́ rí mi. Ẹni pé sọ̀rọ̀ lẹ́bàá mi. But nígbà tí mo yá mo tó wọ pé kí n má fi ilé mọ̀tò wá jókòó tì yín. Bẹ́ẹ̀ so kì í ṣe pé bóyá pé anything, kì í ṣe ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ profit.
It's not about money.
No, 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 ẹ gbàgbé ẹ̀.
This trip is not about making profit on anybody.
Àwọn tó ń bọ̀ tó máa dé ní Sunday.
I will come this Sunday.
Èló mo ní mo gbà lọ́wọ́? 1.5. Wọ́n dẹ̀ máa lọ́jọ́ 6 péré.
I'm going to spend just 6 days.
Àmọ́ rírì rẹ̀ o.
Wọ́n máa lọ́jọ́ ọjọ́ 6 péré. Wọ́n àwájọ́ dáhùn 6 péré. Ẹgbẹ́ tó ń sọ pé ẹ tó wọ́n bá ti pé cancel ticket yẹ. Ẹgbẹ́ tó ń sọ ní mọ́tò. You don't pay my money, cancel his ticket. Kò sí ló fẹ́ ṣẹlẹ̀, o lè gbé mi lọ bí ẹni wíyà.
Take me anywhere.
Mo gba visa ẹ̀.
Collected your visa.
Màmá retí ọlọ́pàá ẹ̀ ní ọ́fíìsì mi. Ọlọ́pàá ò lè mú mi láyé.
Nobody can, no police can harass me.
So bá lọ jẹ́ ní tìmọ̀ pé you are nobody to me.
Màá lọ ṣe nǹkan jẹ́ nǹkan.
Because màá ṣiṣẹ́ fún ẹ.
I will work, I will do that work.
Tèmi pé owó mi kó pé.
Just let my money be complete.
Mo sọ fún wọn, mo sọ fún staff pé anybody tí wàá ti balance tó bá kú 10,000, ẹ gbọ́dọ̀ gbé.
Even it's up Don't carry the person.
Wọ́n bọ̀ láti lẹ́sìn, wọ́n máa dé jọ, wọ́n máa dé lọ́nà 9.
You come on the 9.
Àwọn kan bọ̀ láti America, àwọn bíi about 40 of them coming from America.
40 people coming from America.
About 80 is coming from Nigeria.
80 tó ń bọ̀ láti Nigeria.
So, tí o bá dé ₦10, ọ̀ ìgbọ́dọ̀ sọnù mọ́tò.
Their money is not complete.
Mi ò yọ sọ pé kàn gbọ́dọ̀ ṣe kí ni kàn má gbé.
Nobody is But this, this one very vision.
But ìran yìí ó gbọ́dọ̀ ṣe. So it's not making profit on you.
Not making profit.
It's not making profit on you. Abiyamọ ni wọ́n.
Is a parent, is a father.
Mo máa ń wòlíì mi wọ́n ti pè wá sọ̀rọ̀.
I know some people that will have called them you are going to give me this certain amount.
Kò kàn mí, bóun ló lérò ẹ̀.
The one that owns his house.
Ẹ́ èló lè ká bá fi lé sí 200 ní àdẹ̀kùn nǹkan fún wọn níyàwó tèmi.
Tell them, I will move my money and he will collect his own.
But bàbá yìí njọ́ tó ti ń wá kò sọ́rí. Ọlọ́run, mo fi májẹ̀mú ìpè mi, mo fi búra, kò sọ́rí. Bàbá yìí ò kò ní kọ̀rọ̀.
He has never called me into a corner.
Lẹ́yìn pé kí program kó sá lè ṣẹ, kó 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 lè ṣẹ.
This program is just wanted to be to be to be fulfilled, to come to pass, to come to pass.
Ó jẹ́ kí èmi náà contribute sí
That is why I contributed to this.
Bàbá tó wáyé tó ń dalẹ̀ rú wọn.
But anybody that is now doing evil, negative behind, that person has implicated you to herself.
Ṣé ìbínú díẹ̀?
You are not angry.
Ó dáa o.
No.
Òtítọ́ ni.
No.
Ẹ jọ, lẹ́yìn kẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
For you to support him with your prayers.
Ṣé wọ́n bàbá yìí nínú àti ẹ̀gbọ́n ti bàbá, ṣé wọ́n bàbá yìí ní tó bá gbọ́dọ̀ mi àwọn bó ṣe ń wá àwọn náà wá sọ́dọ̀ mi wá bí bàbá èlò tèmi náà ń bẹ̀ o. In fact, free tí wọ́n torí pé owó ògbé mọ́, kí la ṣe?
His own free Money could not take it again.
A tó cancel ẹ̀.
We had to cancel that free slot.
A fẹ́ fún wọn free tẹ́lẹ̀, a tó cancel ẹ̀ nígbà tó owó yẹn ò gbé mọ́, a cancel free tí wọ́n.
We cancel the free slot again.
Mo nígbà tí mi ti fowó kún yẹn because mo ẹ ṣe mo ti 104,000 lórí ẹnì kọ̀ọ̀kan, mo ṣe wá ticket mi, mo ní in that case mi lè fún free mọ́.
I won't give you free again.
Bó ṣe lówó wọn sọ mi mọ́.
How he paid his money,
Ògbó lọ wọn o.
I collected money.
Owó mi o.
I collected my money.
Àlódò yìí.
I collected my money.
Bẹ́ẹ̀.
So
Ọ̀rọ̀ rí mo ti ná bí three point something million lórí program.
I've spent 3 points million over this program.
So ẹ jọ tó lọ lọ lẹ́yìn kẹ́ máa pray fún wọn.
Please, in the name of God, Only for you to just be praying for this man of God.
Mi ò sábà dá sí program.
I don't intervene in things like this. It's not my business. I don't do it.
Àwọn àmì ọ̀nà ẹ̀kọ́ máa ṣe.
He's here supposed to be.
Ìgbà tí mo rí ọ̀rẹ́ kí n máa sọ̀rọ̀.
But what I saw is they call you to any corner and begin to talk against them.
Wọ́n bá pè ẹ́ sí kọ̀rọ̀ tó bá lọ sọ̀rọ̀ kan sáwọn ará bíi nígbà tí ẹ̀fẹ̀ dá gbogbo eré tó ti gbà tó ṣe kí ni ìdànù ní o.
It's as if all the blessing you have received, you have overturned it. You have turned it away.
Ó tọ̀ fún wa rẹ̀ tó bá ti lè ṣe thank you kó o dúpẹ́ lọ́wọ́ wọn.
With your own hand, you cannot say thank you. And you appreciate it.
Lọ́la kẹ́rù ẹ̀ máa lọ.
Just carry your load and leave.
Ìjọ á dàgbà.
The church will grow whether you are there or not.
Máa sọ ìlú kan mo ní Mi ò yẹrù ṣọ́ọ̀ṣì láyé mi.
I'm not the owner of the church. I never
Mi ò sí lẹ́sẹ̀ ṣé wọ́n mínísítà ni ṣé wọ́n ṣiṣẹ́ òun ṣọ́ọ̀ṣì lánàá?
I didn't they do vigil as I'm not They do Sunday service tomorrow.
Ṣé wọ́n ní Sunday service lọ́la? Ṣé wọ́n ṣiṣẹ́ òun ṣọ́ọ̀ṣì lánàá?
Did vigil in our
Ṣé wọ́n Sunday service lọ́la? Ṣé bàbá wà lé ní ẹ bá dìde olówó kò kúkú yà.
You now carry church on your head, you just die carelessly.
Mi ò Ẹ jẹ́ sọ fọ́lọ́run.
I don't carry church on my head. Let us tell God.
Wọ́n ló kó pariwo kó gbà tiẹ̀.
You are the one who should shout and pray yours.
Ogun tí ò ní jẹ́ ń bẹ́gbẹ́ pé ní padà sílé.
Battle that will not make
Gbẹgbẹ pé ní padà sílé ní ìkọ́ríta ìgangan.
Jáde láyé mi. Ọ̀yà.
Padà sílé, jáde láyé mi, jáde láyé mi, jáde láyé mi lórúkọ Jésù. Jẹ́ pé ní padà sílé láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde, láyé mi jáde. Jẹ́ pé padà sílé lórúkọ Jésù. Láyé mi jáde, jáde lórúkọ Jésù, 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 jáde lórúkọ Jésù. Ah, fire.
Àdúrà kan péré la ó gbà sí.
One prayer we're going to ask this.
Ẹ̀mí kan ń bẹ lára wèrè ara Gádàrà.
There's a spirit in the life of that man of Gadara.
Ẹ̀mí tí ò jẹ́ kéèyàn gidi ó súnmọ́.
That will not allow important people to move closer to him.
Ó lé èèyàn gidi sá kúrò lọ́dọ̀ ẹ̀.
That's good people. For that spirit pursued important people away from him.
Ẹ̀mí kan ń bẹ lára èmi àti ẹ̀.
There's a spirit inside of you and I.
Ó lé àwọn èèyàn gidi kúrò lọ́dọ̀ wa.
Been pursuing important people away from us.
Ó wá sọ wá dọ̀rẹ́ àwọn ológun.
And he has connected us with the people that
Bẹ́ẹ̀ni o.
Ó sọ wá dọ̀rẹ́ àwọn tó gun jà.
are To turn us to friends as those that are in battle.
Àmọ́ ó ti èèyàn gidi sọ̀rọ̀ lára wa.
Good important people, he has pushed them away from our lives.
Ibi mo ti fẹ́ kó ké.
This is where I want you to shout.
Ẹ̀mí tó lé èèyàn gidi kúrò láyé.
Ẹ̀mí tó lé èèyàn gidi kúrò lára mi.
From my life.
Lé àwọn èèyàn gidi kúrò lára
Ẹ̀mí tó lé àwọn gidi kúrò lára mi.
Wà á ní jáde.
Jáde! Lórúkọ Jésù. Ẹ̀mí Ẹ̀mí tó lé àwọn èèyàn gidi kúrò lára mi, tí ń lé kúrò ní iṣẹ́ mi, tí ń lé kúrò ní ìdáwọ́lé mi, rẹ̀ jáde. Gbọ́dọ̀ jáde lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù. Ẹ̀mí tí ń lé àwọn
Ẹ̀mí tó lé èèyàn gidi kúrò lára mi. Ẹ̀mí tó lé àwọn èèyàn gidi jáde.
Rẹ̀ jáde.
Tó lé wọn jìnnà sí mi, ó yá jáde. Bí ẹ̀mí yẹn ti jáde lára ọmọkùnrin yẹn, ó lọ rọ́ sínú omi òkun yẹn.
As the spirit got out in the life of that man, he entered into that sea over there.
Ó lọ rọ́ sínú omi yẹn.
The spirit ran into that sea.
Ìwọ náà gbọ́dọ̀ ké.
You too, you must shout.
Ó gbọ́dọ̀ jáde.
It must come out.
Ibi tí ó wọ̀ wá.
Where it will enter, it abounds.
Ègún ni kó gbé kó mi.
It is cause for you to live with that cause here.
O ò gbọ́dọ̀ gbé lọ.
You must not go
Ó máa la ẹnu ní.
You must open your mouth.
Ẹ̀mí tó sọ mí ti bẹ́ lára
The spirit that inside of me
Ẹ̀mí tí ń bẹ lára mi.
tó sọ mí dọ̀rẹ́ àwọn tó gún jà.
Tó sọ mí dọ̀rẹ́ àwọn tó jà.
that has turned me to people that are embattled.
Tó wá sọ mí di ọ̀tá àwọn èèyàn gidi.
That has turned me to the enemy of important people.
Wá sọ mí dọ̀tá àwọn èèyàn gidi.
Ó lé àwọn èèyàn gidi kúrò lára ẹ̀.
Pursue important people away from you.
Ó so ẹ́ pọ̀ mọ́ àwọn tó gún jà.
I connected you to the people that are embattled.
Ẹ̀mí yẹn mo ní o ti jáde báyìí.
I want you to
Jáde!
Ó gbé orúkọ Jésù.
Call the name of Jesus as well.
Ó máa gbé bí àrá.
Like thunder.
Ẹ̀mí tí ń bẹ lára mi.
Ẹ̀mí tí ń bẹ lára mi.
Tó sọ mí dọ̀rẹ́ àwọn ológun.
Tó sọ mí dọ̀rẹ́ àwọn ológun.
Káwọn èèyàn gidi kúrò
Tó mú káwọn èèyàn gidi jìnnà sí mi.
Jáde.
Jáde!
Orúkọ Jésù. Ẹ̀mí tí ń bẹ lára mi. Tó sọ mí dọ̀rẹ́ ológun.
Tó sọ mí dọ̀rẹ́ ológun.
Jìnnà sí
Ó mú káwọn èèyàn gidi jìnnà sí mi. Ó yá, jáde lára mi. Jáde lára mi. Jáde lára mi. Orúkọ Jésù.
Ẹ̀mí àtakò jáde.
Jáde lára mi.
Ẹ̀mí ìkórìíra jáde.
Fire.
Jésù Olúwa wa.
Àdúrà kejì. Ẹ̀mí tí ń bẹ lára mi.
Ẹ̀mí tí ń bẹ lára mi.
Tí ò jẹ́ kó gbọ̀rún fara hàn.
Allow the glory of heaven to showcase in my life.
Àṣé ajíhìnrere ni ọmọkùnrin yẹn.
You know that the man of God that was an evangelist.
Ní kété tó gba ìwòsàn.
As soon as he was healed, the Bible said he went across, he went everywhere.
Bíbélì ló kọjá lọ káàkiri. Ó kọjá lọ káàkiri.
Begin to propagate the gospel.
Ó bẹ̀rẹ̀ sí kéde ìhìnrere.
Begin to propagate the gospel.
Àṣé ajíhìnrere ni.
Not knowing that he was an evangelist.
Ṣùgbọ́n ẹ̀mí wèrè dà tó gbogbo ayé.
But the spirit of madness covered the glory of his life.
Nǹkan kan bẹ́nu ayé.
There's something in his life.
Ó ní ògo.
He has glory.
Ọ̀rọ̀ Ọlọ́run dájú lẹ́nu ẹ̀.
The word of God was so sure in his life.
Ṣùgbọ́n kò dówó.
But he did not translate to money.
Kò dówó.
He did not translate because there's something inside of his life that covered the glory of God in his life.
Torí pé nǹkan kan bẹ lára ẹ̀. Tó bo ògo Ọlọ́run mọ́lẹ̀. Nǹkan kan bẹ lára ẹ̀.
There's something in your life that not allow the glory of heaven to showcase in your life.
Tí ò jógo ọ̀run fara. Àlọ́ ojogún nǹkan Tí ò jẹ́ kí iṣẹ́ agbára ó ṣẹlẹ̀.
I said you inherit something that the work of power to happen in your life.
Ó máa ké ní.
You are going to shout.
Ohun tó bẹ lára tó bo ògo mọ́lẹ̀.
The thing in my life
Tó bo ògo mọ́lẹ̀.
Wà ní jáde.
Jáde.
Ó yá, yá, yá.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ohun tó ń bẹ lára mi tó bo ògo mọ́lẹ̀. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ohun tó ń bẹ lára mi tó bo ògo mọ́lẹ̀. Ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde. Jáde lórúkọ Jésù. Àmín. Fire.
Àdúrà tó gbẹ̀yìn.
The last prayer point.
Mo fẹ́ kó gbà gan.
I want you to pray it fervently.
Lẹ́yìn tẹ́mi yẹn jáde, ògo dé.
After the spirit went out of him, the glory came over him.
Ògo ṣe kí ni sà?
The glory came on him.
Ibi ìlú ti ké.
This is where I want you to shout.
Ògidì ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The original of my
Ògidì ayé mi gbọ́rọ̀ Olúwa.
Fara.
Fara. Ah.
Ògidì ayé mi ṣe kí ni?
Let the original
Ògidì ayé mi.
Ògidì ayé mi.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Fara. Ó yá yá yá.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ògidì ayé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá fara, bẹ̀rẹ̀ sí fara. Ògidì ayé mi fara. Ògidì ayé mi fara. Ògidì ayé mi fara. Ògidì ayé mi fara. Lórúkọ Jésù. Ògidì ayé mi fara. Ògidì ayé mi fara. Ògidì ayé mi fara. Ah.
Ẹ tó tún gbà o.
Let's repeat it.
Nígbà tó wà ní ìdè wèrè,
When he was still in that madness state, with any food he sees, he will eat.
oúnjẹ tó bá rí níjẹ, Kì í sóúnjẹ tó wù.
Not the food that he loves to eat.
Bójì ní gbé.
He lives in the graveyard.
Bíbélì wípé ó ní ibùgbé ní bójì.
The Bible says, he said he have his abode in at the grave, at the tomb area.
Bójì ló ń gbé.
He lives at the tomb area.
Ẹ rí nǹkan bẹ́yẹn.
You can see something now.
Bọ̀ ní kété tẹ́mi yẹn kò lára ayé ẹ̀ gbà tó sí.
But as soon as the spirit left his life, his life was transformed.
Ayé ẹ̀ gbà tó tó.
His life was transformed.
Láti gbà yẹn, òun náà dẹni àpọ́nlé.
As from that time, he to become the one that to see him as somebody that is honor.
Wọ́n bẹ̀rẹ̀ sí rí bí ẹni tó yẹ ọ́ yẹ sí. Àní nǹkan kan bẹ lára ẹ̀ tó lé àpọ́nlé kúrò.
So there's something in your life that is pursuing honor.
Ó wá fún ọ lọ́wọ́ àrífín.
And it gave you disrespect and disrespect is what's remaining in your life.
Àrífín ló kù láyé ẹ̀. Àwọn àbúrò rẹ̀ ò pọ́n lé mọ́.
He said, your junior one, and they're not longer respecting you.
Àwọn ìbátan rẹ̀ ò rántí ẹ mọ́.
Even your relatives do not remember you.
Wọ́n ti gbàgbé ẹ síbojì.
They have forgotten you at the tomb area.
Ẹ ké gan.
I want you to shout.
Gidi ayé mi.
The original of my
Ayé mi.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Farahàn.
Farahàn.
Ó yá yá.
Lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ Ògiri ayé mi fara lórúkọ Jésù. Ògiri ayé mi fara. Ògiri ayé mi fara.
Mo pa láṣẹ nípa ìpè ọ̀run lórí èmi àti ẹ láti òní lọ, àánú fọ̀n lórí ẹ.
Over you and I. From today, Amen.
Bí o ti ń jáde fún Gádàrà lónìí, ẹ̀mí tí ò jẹ́ kí ẹ sí ọ lọ́wọ́ ó jáde kúrò lọ́wọ́.
Ẹ̀mí mímọ́. Jésù.
A ó dẹ̀ yin Ọlọ́run.
Àmín Jésù.
Nígbà tá ó bá padà wá, ògo Ọlọ́run yóò di mímọ́.
When we go come back,
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò ṣe.
Àmín.
Gbàdúrà.
Àmín.
Jésù Olúwa.
Jesus.
Àmín. Àmín. Àmín.
Ẹ ká tẹ̀ group picture.
Slap.